Òjò ní Sekinat Olúwabùkọ́lá Àjọkẹ́, mi ò bẹ́ nìkan ṣọ̀tá.
Ọ̀rẹ́ sì níyìn dáadáa.
Òjò ní Sekinat Olúwabùkọ́lá Àjọkẹ́, mi ò bẹ́ nìkan ṣọ̀tá.
Tẹ bá ra àwọn òròyìn gbà agbà kan gbà tó máa gbà òròyìn wá, ẹni yìí o, obìnrin àti wọn jọ ń bára wọn ṣe ní o, kò tiẹ̀ kò tẹ̀ lọ́kùnrin mọ́, obìnrin ẹgbẹ́ náà jọ ń ṣe wọléwọ̀de nínú yàrá. Ìgbà tó ń gbé gbà yẹn, bó ló ṣe lára yín tí wọ́n kọ́, wọ́n sì gbé?
Mi ò ríro, torí by the time tó máa kọ́, mo ti grow thick skin.
Kò tiẹ̀ dàbí nǹkan kan.
Mi ò ríro. Mo rántí pé mo sọ fún oníwèé ìròyìn náà lọ́dún náà pé, well, ránkọ ẹ̀ sí mi, mi ní sọ ju yẹn lọ.
Kó rán baálé ilé rẹ̀ wá, bó bá rán ebi lẹ́sẹ̀ fún.
Ah, kó ràn wá tó bá fẹ́ kó fi mọ̀ bí á Tóyìn jẹ́ lára àwọn ọmọ tí mo kọ́ níṣẹ́.
Tó tẹ̀lé yín dáadáa.
Bẹ́ẹ̀ ni.
À ń bá ní gbé báàgì ni àbí òun náà kọ́ yóò ṣe rìhásà, ṣe gbogbo ẹ̀?
Gbogbo ẹ̀ ni. Òun ní kọ́kọ́ wọ́n pọ̀ kọ́ lọ́n bá mi fọ̀rùn kẹ́ mo jí ọláìyá. Bọ́sẹ̀ Àlàó. Ìlú òyìnbó, bó o ṣe ò jẹ ni o.
Èèyàn mọ̀ ń ṣiṣẹ́ ń bẹ̀ ni.
Ah, bó o ṣe ò jẹ ni. A sì ibí yìí, a sì máa ń ranra wa lọ́wọ́.
Ṣé ẹ ti dé báyìí ṣá?